Àwọn tó fún wọn ní opportunity láti kún lọ sí Saudi àbí kún lọ lẹ̀ Haúsá, kẹwàá lọ mọ́ jù mí lọ wá. So the fact pé ní wàhálà láàlì náà ámì bá a ṣe ń kí ẹnu bó ti yá àwọn ọmọ.
Allah akbar.
Àwa lọ́wọ́ kù sí wa lọ́wọ́ bó o láṣẹ àwọn tí market tí wọn, nǹkan táwa náà wá mọ̀ lónìí, bó o láṣẹ market fún wọn tí wọ́n fi gbà wọlé ọ̀dọ̀ wa lọ́wọ́.
Allah. Ah, ẹ ṣeun bàbá wa. Bàbá, láàrin ìṣẹ́jú díẹ̀ tó kù, kí ni ìyàtọ̀ tó ń bẹ láàrin oníkéwù àtijọ́ àti tàkókò yìí? Àwọn bàbá wa tí ń jẹ́ àgbà àfá àtijọ́ àti tàkókò ìtorí tá a bá gbọ́ wọn ní àwọn àfá àtijọ́ nù, àwọn míì á máa fẹnu àbùkù pè wọ́n, àwọn kan, àwọn míì á sì máa fẹnu àpọ́nlé pè wọ́n. Ǹjẹ́ ní nǹkan kan yàtọ̀ nù àfá àtijọ́ àtàfá àkókò yìí?
Tilka atharuna tadullu alaina fanzur bana ila al-athari. Nǹkan tí wọ́n ṣe, gbogbo orípa wọn òní ń tọ́pa ń tọ́. Tẹ bá rí, alhamdulillah, tẹ rí professor, tẹ lọ bẹ́lẹ̀ lónìí, tẹ lọ bá tọ̀hún lọ́la, tẹ ní kọ́ sọ̀rọ̀ tí à ń dúpẹ́ fọlọ́run nǹkan tí ibi tọ́lọ́run kákàdé lónìí. Fadlu ila Allah awwalan wa akhiran. Ṣùgbọ́n àní gbàgbé àwọn ìpìlẹ̀ wa, àwọn orísun wa, àwọn orísun wa. Àfáàtàná, fruit àfáàtàná lẹ́yìn lónìí.
Àwọn
Tamara òun ní Ọlọ́run jẹ́ ká mọ̀ sí dáadáa o.
Àmín, àmín.
Àti ní fruit torí pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àwọn èèyàn tiwa ni. Ká tó lè rí àáfàá tó ní, ká tó lè mọ mustawa wọn, àbí kọ́ dọ̀la o. Tí ó bá tí dọ̀la, àti lè kọ̀mpí àáfàá tàná.
Káfà tòní má ti yọ̀.
Àáfàá tó ní
Ó dìgbà tó wá tó rí pé so tiẹ̀ náà ń so dáadáa.
Àwa sì ń ṣe tiwa lọ́wọ́, àwọn tàná ti parí iṣẹ́ tiwọn, èso tàwọn tàná làwà yìí. Àwa náà sì ń roko tòní lọ́wọ́. Kí n tó lè béèrè pé kí n tó lè answer question yìí, èyí tó bá dọ̀la.
Lóòótọ́ ni pé tó bá di ọjọ́ iwájú lẹ́tọ̀ọ́ gba ìyàtọ̀ tàná àti tòní fúnra ó wà rí.
Bàtà àwọn náà bá close chapter tiwa.
Allahu Akbar. Ah, tó Ọlọ́run ní jẹ́ tí close báyìí. A sì ń rò wọ́n yín fi sásọ kọ́lọ̀ ń jẹ́ mi yóò kùn fún wa dáadáa. Ah, alhamdulillah, bàbá wa tá a gbà lálejò látọjọ́ yìí náà ni bàbá wa Fadilatu Sheikh Professor Abdul Kabir Hussein Saleh Abdulmajid Abdulfatai Akínọlá lórúkọ tèmi jẹ́. Títí ìgbà míì tá a máa pàdé. Masala.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmọ́nà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti ké sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́, nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Làwa àfẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá àfẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.